Lẹ́yìn tó kúrò nípò, EFCC ti gbé gómìnà yìí. Lẹ́yìn tó parí ìṣàkóso rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Benue, Samuel Ortom ti bá àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìlú Makurdi nípínlẹ̀ Benue lálejò, tó sì ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn nípa ohun tó mọ̀ lórí ẹ̀sùn owó ìlú kan tó pòórá lásìkò ìṣàkóso rẹ̀. Aláròye gbọ́ pé fúnra Ortom ló fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ bá àwọn àjọ náà lọ́fíìsì wọn kan tó wà ní òpópónà Alor Godom nípínlẹ̀ Benue, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fìwé pè é tẹ́lẹ̀ pé kó wáá sọ tẹnu rẹ̀ lórí ohun tó mọ̀ nípa bọ́rọ̀ owó náà ṣe jẹ́ gan-an. Ní nǹkan bíi aago 10 òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ogúnjọ́ oṣù kẹfà ọdún 2023 yìí ni Ortom dé sí ọ́fíìsì àjọ náà, tí wọ́n sì ń bi léèrè onírúurú ọ̀rọ̀ nípa ìwádìí owó tí wọ́n lọ sọnù lákòókò ìṣèjọba rẹ̀. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ náà tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀, ṣùgbọ́n tó ní kí wọ́n forúkọ bo òun láṣìírí, sọ pé kò dájú pé wọn yóò ju Ortom sílẹ̀ lórí ìwádìí tí wọ́n ń ṣe nípa rẹ̀. A gbọ́ pé kì í ṣe owó kékeré ni àjọ náà fẹ̀sùn rẹ̀ kan gómìnà tẹ́lẹ̀ rí yìí pé ó kó jẹ lákòókò ìṣàkóso rẹ̀, èyí tí àjọ náà sọ pé àwọn yóò túṣu ọ̀rọ̀ náà désàlẹ̀ ìkòkò báyìí, táwọn yóò sì fojú Ortom balẹ̀-ẹjọ́ bó bá jẹ̀bi ọ̀rọ̀ ọ̀hún lópin ohun gbogbo. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.